Bí àwọn gómìnà, àwọn àgbààgbà àtàwọn alẹ́nulọ́rọ̀ nílẹ̀ Yorùbá kò bá jí gìrì sí ọ̀rọ̀ àwọn Fúlàní àjòjì tí wọ́n ń fojoojúmọ́ rọ́ wá sílẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àfàìmọ̀ kómi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórí ìpèníjà ètò ààbò, ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó túbọ̀ ń gògò sí i lórílẹ̀‐èdè yìí. Láàrin ọ̀sẹ̀ kan péré, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àwọn agbófinró, àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Àmọ̀tẹ́kùn ti bá ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn afurasí arìnrìn-àjò tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ń bọ̀ nílẹ̀ Yorùbá láti apá òkè ọ̀yà. Bí wọ́n sì ṣe ń rìnrìn-àjò ni wọ́n ń kó ọ̀kadà rẹpẹtẹ àtàwọn nǹkan ìjà olóró bíi ìbọn, àdá, ọ̀bẹ, oògùn abẹnugọ̀ńgọ̀ dání. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ kejì oṣù kẹjọ yìí lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tẹ ọkọ̀ tirẹ́là gbọ̀gbọ̀rọ̀ kan tí nọ́ńbà Àbújá wà lára rẹ̀ lágbègbè Bódìjà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Fúlàní ni wọ́n kún inú ọkọ̀ náà. Wọ́n láwọn ń lọ sí Ògèrè nípínlẹ̀ Ògùn, àwọn fẹ́ẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ oko níbẹ̀. Àwọn tó ń tajà lọ́jà Bódìjà ni wọ́n fura sí ẹrù tó wà nínú tirẹ́là ọ̀hún torí àpò àlùbọ́sà, ẹ̀wà àti ọ̀dùnkún ló hàn sóde lókè ọkọ̀ náà. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú wọn láṣìírí tú. Ọ̀pọ̀ alùpùpù àtàwọn Fúlàní ni wọ́n kó sáàrin ẹrù náà. Ọkùnrin, obìnrin, ọmọdé àti géńdé bíi 100 ni wọ́n wà níbẹ̀. Wọ́n ní ìpínlẹ̀ Zamfara làwọn ti wá. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́, Ajagun-fẹ̀yìntì Ọláyínká Adéyanjú sọ pé àwọn ti ṣèwádìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn ò lè sọ ní pàtó bóyá àwọn afurasí afẹ̀míṣòfò Boko Haram làwọn tí wọ́n mú yìí, ṣùgbọ́n àwọn ti fà wọ́n lé àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ torí ibẹ̀ ni wọ́n láwọn ń lọ. Ọjọ́ mẹ́rin lẹ́yìn èyí lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo bá àwọn Fúlàní 98 tí wọ́n kó ara wọn sáàrin àwọn màálùú rẹpẹtẹ nínú tirẹ́là. Ọ̀kadà 40 àti ọ̀pọ̀ àpò ẹ̀wà àti àlùbọ́sà ló wà nínú ọkọ̀ ọ̀hún. Nínú àlàyé tí Akọgun Adétúnjì Adeleye tó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tìpínlẹ̀ Ondo ṣe lọ́jọ́ Ajé Monde ọjọ́ kẹfà oṣù kẹjọ yìí, ó ní ṣe làwọn lé àwọn àlejò ọ̀ràn yìí mú torí eré burúkú ni àwọn tirẹ́là wọn sá kọjá lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Adó, agbègbè Ìta Ògbólú nítòsí Ìjú àti ní Sango níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ni wọ́n ti mú wọn. Nígbà tí wọ́n yẹ inú ọkọ̀ náà wò, wọ́n rí oògùn abẹnugọ̀ńgọ̀ tí wọ́n dì sínú àwọn àpò ìrẹsì. Wọ́n ní ṣe làwọn aráabí yìí sin ara wọn bíi ẹja inú agolo sáàrin àwọn màálùú débìí pé èèyàn yóò lérò pé èkìdá màálùú ló wà nínú àwọn ọkọ̀ tirẹ́là náà ni. Ó ní ìwádìí táwọn ṣe fi hàn pé àwọn àlejò Fúlàní yìí kò lè sọ pàtó ibi tí àwọn ń lọ, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó kọ̀wé sí wọn. Wọ́n sì kó àwọn nǹkan ìjà olóró bíi ìbọn àti àdá, idà, ọ̀bẹ aṣọ́rò dání. Ó ní ìrìnàjò wọn mú ìfura gidi lọ́wọ́. Ọjọ́ méjì ṣáájú àsìkò yìí làwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo mú àwọn Fúlàní 151 kan táwọn náà kó ara wọn sáàrin àpò ìrẹsì àti ẹ̀wà. Wọn láwọn ń bọ̀ nílẹ̀ Yorùbá, àwọn fẹ́ẹ́ wáá ṣiṣẹ́ ajé ni. Láti ìpínlẹ̀ Katsina, Kánò àti Jigawa lápá òkè ọ̀yà ni wọ́n láwọn ti wá. Wọ́n láwọn kan lára wọn sọ pé ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun làwọn ń lọ, àwọn kan sì sọ pé ìlú Àkúrẹ́ làwọn fẹ́ẹ́ fìdí kalẹ̀ sí, àwọn kan ní Èkó àti ìpínlẹ̀ Ògùn làwọn fẹ́ẹ́ forí lé. Alùpùpù 10, ìbọn àti àwọn oògùn abẹnugọ̀ńgọ̀ làwọn eléyìí náà kó dání. Ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn Ondo náà ní àmì àti àpẹẹrẹ burúkú lèyí o, ó sì yẹ káwọn èèyàn ilẹ̀ Yorùbá ní ìwọ̀-oòrùn gúúsù jí gìrì lórí ọ̀rọ̀ yìí kí wọ́n tètè mójútó o torí kò yẹ ká finá sórí òrùlé sùn. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.